Ojú wa náà rí ńgbà tá a ṣe stage yẹn o, torí ẹ̀tùbọ́ dà sí mi lára on stage o.
Kí lẹ ló dà sí ńlá?
Ẹ̀tùbọ́, gun powder.
Ok, kí ló dé? Báwo lè ṣe ṣẹlẹ̀?
Ẹ̀ a fẹ́ ṣe performance nìkan ní ọdún yẹn lọ́hùn. A pè fíìmù yẹn ní Ìjà Òòṣà. Èmi ṣe Ọ̀ṣun, Ṣẹ́gun Ògúngbè ṣe Ọbàtálá. Àṣà effect ló fẹ́ ṣe o, effect pé a mo fẹ́ jáde tí wọ́n ti ń ṣe kinní yẹn, kinní yẹn ò dáhùn, kinní yẹn ò dáhùn, gbọ́n báyìí bàtí máa jáde, ó dáhùn pẹ̀lú mi ni. Gbogbo ojú sè, gbogbo ara sè, gbogbo ojú mi, mi rò pé ó lè rí báyìí lọ́dún yẹn lọ. Ọyàn mi gan máa ń fa aṣọ sọ́yàn báyìí, but God so good. Àárọ̀ ọjọ́ kejì, àwa tá a ti purọ́ ńlé pé artist night church la lọ, bàbá mi Igwe Ọláyà tẹ̀lé mi délé. Ẹ mọ̀ pé ibi tọkùnrin àtobìnrin bá pọ̀ sí, ṣàn pé irú ẹ̀ ò lè ṣe kó má wáyé sí, torí pé wàá jẹ́ public figure, a máa fẹ́ra wa.
Àti Bọ́sẹ̀ ti là mọ́lẹ̀.
Ọ̀rọ̀ yẹn kọ́ ọ̀. Ó kì í ṣe ibi tọkùnrin àtobìnrin bá wà, ṣé téèyàn kan bá like èèyàn kan tó bá toast ẹ̀, ṣé kó má gbà ní? Èèyàn lè force èèyàn kan pé kéèyàn kan má fẹ́ èèyàn kan, ẹ understand? So bí a pọ̀ láàrin ra wa, ọkùnrin, obìnrin, èèyàn kan wá like eléyìí, wá bá sọ̀rọ̀, tó bá ní interest nínú ẹni yẹn pé òun bí ìṣàtìfẹ́ kó fẹ́ náà, mind ẹ má jẹ́ ń tàn yín. Àwọn oníṣẹ́ mi ṣe ṣìnà jù wá lọ. Àwọn iṣẹ́ ọ́fíìsì tẹ̀ ń rìn yẹn, tẹ̀ ń rìn káàkiri yẹn, níbi tó ti ń ṣe àwọn ọ́fíìsì yẹn, ìdán tó ń pa ń bẹ̀, ìyá mi, ẹ má jẹ́ máa fi gbogbo ẹnu là. Èmi wọ́n tún purọ́ mọ́ ẹ pé àwọn ìkan tẹ̀ wà tó ní wọ́n rí mi ní hòtẹ́ẹ̀ kan tó fẹ́ da lé mi rúngbà ẹ̀kọ́ lọ́n fọrùn kẹ́ alájí. Ọkọ mi lọ pè pé mo wà lóòtẹ́ ibi báyìí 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 báyìí.
Wọ́n pe ọkọ yín?
Bẹ́ẹ̀ ni, pé mo wà lóòtẹ́ ibi báyìí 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 o, pé èèyàn ọkùnrin kan gbé mi wọ bẹ̀ ń sìn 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 sìn. Mo dẹ̀ wà ní location. Aláàjì dẹ̀ pè mí, ẹ ló bá sẹ̀ bọ̀lọ̀, àmọ́ ní mo wà location, ó sure. Ah, mo wà ní location, ẹ jẹ́ n gbé fóònù fún lágbájá, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Àwọn ìyàwó yín wà níbí, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ kọ́ tẹ̀. Àmúdẹ̀dẹ́ lónìí, ah, ẹni yẹn private number.